Ẹ káàbọ̀ sí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa. Ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, ẹ̀yin youth, how market, how far? Ó ti dójú ẹ̀, ojú everybody wá ti là, kò sọ̀bọ̀ mọ́ ní dọ́rì. Ṣèyí Tinubu, how far? Ṣó gbádùn ẹ̀? Ó gbádùn nǹkan tí wọ́n fún ẹ jẹ yẹn? Ẹ rò bójọ́ ti gbà kọ́ tẹ́ máa kó gbogbo àwọn youth láyà jẹ. Ẹ̀yin màmá, bàbá tẹ̀ wo fídíò, ẹ máa bá mi share ẹ̀. A ní sọ̀rọ̀ sókè generation la wà. Ẹni tó bá ti dákẹ́ máa dákẹ́ kú. Ẹni tó bá kọ̀, tó bá lòun ò ní sọ̀rọ̀, ó máa dákẹ́ kú ni. Ẹ wo bí wọ́n ṣe sọ Ṣèyí Tinubu di wèrè sọ́jà, wọ́n sọ di wèrè sáàrin èrò. Ó wá dẹni tára ò balẹ̀ mọ́. Bó ṣe wọ̀tún ló wọ́ òsì, bó ṣe wo wájú ló wẹ̀yìn ló wòkè, all in the name of pé kí ni ó bọ́ síta. Ṣèyí Tinubu ní bàbá òun ní best president. Ṣèyí Tinubu rò bóyá gbogbo wa lè sùn ká kọrí síbì kan náà. Ó ní bàbá òun ní the best president. Àwọn ayé wá ṣe kí ni? Wọ́n rẹrú ẹ̀ sínú pé wọ́n wá jẹ́ ṣégeyà, wàá jẹ́ pánábàṣà ìyá. Ó wá lọ síta gbangba. Ẹ wo bó ṣe yẹ̀yẹ́ ẹ̀, ẹ wo bó ṣe tẹ́ tí ò dùn bẹ́ẹ̀. Ẹ jẹ́ àgbáyé ṣe rere. Ṣèyí Tinubu, youth mélòó ló ti empower? Ẹ̀yin tẹ́ ẹ wò mí, máa bá yín fún fídíò yìí ní volume. Ẹ wo bí wọ́n ṣe yẹ̀yẹ́ Ṣèyí Tinubu, bó ṣe ṣẹ̀ sí láwùjọ. Ẹ wo bó ṣe yẹ̀yẹ́, bó ṣe rán sí bàbá ẹ̀ láti pàṣẹ ọ̀rọ̀ ẹnu ẹ̀, láti pàṣẹ ọ̀rọ̀ ẹnu ẹ̀. Wọ́n kidnap àwọn ọmọ látijọ́. Ṣèyí Tinubu ò sọ kankan sí nígbà tí òun ṣe governor, ṣùgbọ́n gbàgbé pé bàbá òun ni president tí gbogbo ènìyàn ń wò lójú. Níyà àwọn ọmọ kọ́ tí wọ́n ṣe kíni nígbà yẹn, tí wọ́n dìbò fún bàbá ẹ̀, tí wọ́n pariwo kiri wípé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Wọ́n fìlẹ̀kẹ̀ sídìí bàbá títí ẹ̀, ìlẹ̀kẹ̀ wá já pùtùpùtù sáàrin ọjà. Ó wá bá ìtìjú àti ẹ̀sín dé. Ebi ń pa onílé, ebi ń pa àlejò, ara òrokùn, ara rẹ̀ díyẹ, ìyà ń jẹ gbogbo àwọn èèyàn. Oríṣiríṣi àwọn nǹkan láburú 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 tí ò ṣẹlẹ̀ rí ní Nàìjíríà, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Èyí tó ṣẹlẹ̀ gan tó jẹ́ pé kò ju 1% lọ nígbà tí President Bola Ahmed Tinubu, ó wá di times 10, ìmíì tí wọ́n times 20. Nàìjíríà jẹ gbèsè. Ṣèyí Tinubu empower àwọn tó máa wúlò fún election bàbá ẹ̀. Wọ́n ti gbàgbé wípé ọba òkè wà lórí ìtẹ́ tó ń wo oníkálukú wa. Kò sí ohun téèyàn ṣe láyè tó máa gbé. Ó dá mi lójú wípé èèyàn tó bá ní làákàyè, tó rí ẹ̀ pé, tó mọ nǹkan tó ń ṣe, ó máa ti ara Tinubu kẹ́kọ̀ọ́ àti ìdílé Tinubu. Nígbà tí wọ́n di president, wọ́n ṣẹ̀sín báyìí nídìílé Tinubu rí, wọn ò kàbùkù rí. Nígbà tí wọn ò tí di president, tó Olúrẹ̀mí Tinubu bú gbogbo àwọn ọmọ tó ní Nigerian youth are lazy, wọn ò ṣẹ̀sín báyìí. Ẹ wò gbà tó wá di president, òjò ẹ̀sìn wọn wá rọ̀. Ẹ wá wo bọ́mọ náà ṣe ṣẹ̀sín láwùjọ. Ẹ jẹ́ fún volume.
Omo, Nigerians dem no dey laugh again o. This one off me. Una don watch the video. This guy openly told Seyi, Tinubu's son, say him papa no dey try. On stage, just hold a microphone.
If your papa na the best president, no be you go tell us. Na we go tell you. Seyi, your papa na the worst president.
That one sef na compliment.